Wọ́n ní kó dá ènìyàn. Wọ́n ní rárá o, ẹ jẹ́ ká dá ọmọ nínú ènìyàn ni o. Ọdẹ èèyàn, nígbà tó dé èèyàn, à ń fẹ́ sí, à ń fẹ́ sí, à ń fẹ́ sí. Ibẹ̀ ni wọ́n ti yọ Ilé Ifẹ̀, ilẹ̀ Yorùbá. Mi ò ní gbàgbọ́ pé àáfàá kan wà, mi ò ní gbàgbọ́ pé wòlíì kan wà.
Àkílódé?
Gbogbo wa ní Yorùbá. Yorùbá dẹ̀ lọ́gbọ́n. Gbogbo àwọn àáfàá tá a dẹ̀ wí yìí lọ́ máa ń wá, "Ah, ọ̀nà wo la máa gbé gbà, ọ̀nà wo la máa gbé gbà, ọ̀nà wo la máa gbé gbà?"
Pé àwọn àáfàá gan tún wá ń gbaṣẹ́.
Muslim àti Christian lọ́ máa ń wá.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba jàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boy. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tún jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Oyin mọ́mọ́ àdò, àdò oyin mọ́mọ́, dídùn dídùn ní tàgbáyàn, dídùn dídùn ní tìrèké, ládùn ládùn làá bá lé oyin. Ọgbọ́n loyin fi ṣafárá, Èdùmàrè sì ló fadùn sádùn oyin tó fi wá ń dùn mọ̀ràn mọ̀ràn dùn yùngbàyùngbà tòmí alàgbà mọ̀nàkà ẹ̀. Ire àti ayọ̀ kò ní tán lọ́ọ̀dẹ kó wa wa o. Mo kí yín láṣẹ ti Èdùmàrè pé ẹ kú dédé àsìkò yín bí ẹ ti ń wò wá o. Ọ̀dẹ̀ òdùnbí, Tóbi Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Lójú òpó wa ń bí, mo ní àlejò pẹ̀lú mi tí wọ́n jẹ́ ọ̀dọ́kùnrin tí wọ́n mójúlẹ́jà. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe Ifá, tá a bá ń sọ̀rọ̀ nípa gbígbé àṣà wa lárugẹ, àwọn náà ni babaláwo Awófọlájì Ifágbèmí Ọ̀pẹ̀, afùwàpẹ̀lẹ́ Àtàndá, alára àgbàyídá, ọmọ ayọ̀ nínú ẹgbẹ́ dáadáa, tí wọ́n fi ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n fi ṣe bùgbé lásìkò yìí. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí, ọ̀dẹ̀ òdùn bí o.
Ẹ káàbọ̀ olóòtú, Ifá bá wa ṣe o.
Ẹ ṣeun. Ọ̀kan pàtàkì lára àwọn tá a lè tọ́ka sí nínú oníṣẹ̀ṣe tí ó tún jẹ́ onífá tí Olódùmarè ń gbà á fún, tí ó sì máa gbà fún lọ, ó ní babaláwo Ifágbèmí. Torí ibi orí gbé yín dé lónìí, Ifá ìṣẹ̀ṣe yìí náà ni. Èyí ni ó wàá jẹ́ kí n bi yín láwọn ìbéèrè kan tí mo gbà pé ó ṣe pàtàkì láti bi yín, torí tá a bá ní àwò, ó ti tó ọdún díẹ̀ báyìí tí Olódùmarè ti jẹ́ kẹ́ ẹ wà nínú ìṣẹ̀ṣe, torí wọ́n bí yín sínú ẹ̀ ni. Àwọn tó bá ti wo ètò tó kọjá, wọ́n á jẹ́rìí sí ọ̀rọ̀ yìí. Nínú ìrírí yín, àwọn ọ̀dọ́ tó jẹ́ Yorùbá, pàápàá àwọn ọ̀dọ́ tó jẹ́ Yorùbá, kí ni ìhà tí wọ́n tún ń kọ sí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe báyìí láti nǹkan bí 20 ọdún sí 30 ọdún sẹ́yìn tá a bá wò síra wọn?
Ọ̀rúnmìlà mú ìbọrú, Ọ̀rúnmìlà mú ìbọyè, Ọ̀rúnmìlà mú ìbọ ṣíṣẹ. Ìgbó ìtọ́ àṣírí wòrìwò fún. Síwájú ohun gbogbo, Elédùmarè ní kí a fi tòun síwájú. Ká dẹ̀ fi tàwọn gbàmúmalẹ̀ náà tó kù síwájú. Elédùmarè, a fi ẹ́ síwájú ètò yìí. Elédùmarè, má jẹ́ ká ṣì wí, má jẹ́ ká ṣì sọ.
Àṣẹ.
Elédùmarè, má wà jẹ́ kí àwọn tó máa gbọ́ wa náà, má jẹ́ kó ṣì wà gbọ́ o.
Àṣẹ.
Nítorí àṣìgbọ́n máa ń wà nínú ọ̀rọ̀ ńgbà mí o. Ifá ní labalábá ní finú wọn lọ́hùn. Ó ní bó ṣe ní finú wọn lọ́hùn, bẹ́ẹ̀ ló ń fẹ̀yìn wọn lẹ̀. Adáfábìbá eléyìí tí ń ṣọmọ olólùbórò, ìyẹn tó ń bọ̀ wáyé, ẹbọ lọ́ní ó máa ṣe. Àbìbá ó dé o, ọmọ olólùbórò, àṣọwọ́ bàbá wa làwà bórò, lábá tí ṣíwá labá ti kẹ́yìn, àṣọwọ́ bàbá wa làwà bórò. Àwọn bàbá bàbá tó ti ń ṣètò yìí tí òun wọn kò ní jó ohun yín o, kò ní jẹ́ kí tèmi náà fẹ́ sọ, kò ní jó ohun èmi náà o.
Àṣẹ.
Olóòtú, fún ìbéèrè tí ẹ béèrè, ẹ ní kí ni ìwòsùn tèmi nípa bí àwọn èèyàn ṣe ń wọnú ìṣẹ̀ṣe sí ní ìsìn àti sẹ́yìn.
Ìyàwó ni wọ́n ń kọ Sí ti bí 20 ọdún, 30 ọdún sẹ́yìn?
Èmi ò rò pé ìfàsẹ́yìn bá, mi ò dẹ̀ ní lọ síwájú ò bá.
Ẹ má bínú, ẹ máa bá wa gbóhùn sókè díẹ̀ sí i, ẹ tẹ̀síwájú.
Èmi ò lè ní ìlọsíwájú bá, mi ò dẹ̀ lè ní ìfàsẹ́yìn bá. Níwòye tèmi o, bóyá ní gúúsù ibi tèmi dẹ̀ ti wá ni, látìgbà tèmi ti gbọ́n, òun ni àwọn èèyàn tí ń ṣèṣẹ̀ṣe wọn yìí máa ṣe. Nínú Abẹ́òkúta yìí lásán, a lè máa kó ní méní, méjì, mẹ́ta, mẹ́rin babaláwo tó wà níbẹ̀ tí gbogbo wọn dẹ̀ ń lálejò, tálejò kan ò dẹ̀ pa kan tí kò papọ̀ mọ́ tẹlòmíì, tí ò lóǹkà. So èmi ò ní òbòye tèmi o, bọ̀ níwòye tèmi, ká má fi tayélujára kún ìlọsíwájú ìfìsẹ́yìn ò bá ṣẹ̀ṣẹ̀ láti ilẹ̀. Ìlọsíwájú ìpolongo ẹ̀ lèmi kọ́ tún rí pé ó tún gbé pẹ́ẹ́lí sí ju tàtẹ̀yìnwá lọ. Nítorí ní ayé àtijọ́, àwọn bàbá wo ń gbà ká polówó Ifá. Wọ́n á ní ìwà ẹ àti ìṣesí ẹ, òun ni ó máa polówó ẹ. Mo ṣá ibi tí ayé bá dorí kọ, káwa náà bá wọn dorí kọ ní gbogbo tá à ń ṣe yìí. So ìfàsẹ́yìn ò bá, ìlọsíwájú ò bá. Mo ṣá rètí tí táwa fi ń polongo ẹ̀ ní ìsìn.
Ìfàsẹ́yìn ò bá, ṣùgbọ́n ìlọsíwájú.
Ìlọsíwájú tún ń bà. Ìlọsíwájú ò dínkù láti ilẹ̀ látìgbà tèmi ti kéré o di ìsinyìí o, ìfàsẹ́yìn ò bá rí.
Kí wàá lẹ rò pé
Ìpolongo ẹ̀ ló dẹ̀ ló kọ̀ tún pọ̀ sí.
Kí wàá lẹ rò pé ó jẹ́ kí ìlọsíwájú yẹn ó sì máa wà síbẹ̀, kí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́, torí mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lónìí, ìṣọwọ́ tí wọ́n fi ń ya lọ nù ìṣẹ̀ṣe kì í ṣe kèrémí o. Kí lẹ rò pé ó fà á?
Òótọ́ ọbẹ̀ ló pọ̀.
Òótọ́ ọbẹ̀ ló pọ̀.
Bẹ́ẹ̀ ni, bóòtọ́ bá ti wà tó fi rọ́kùn nǹkan tó ń ṣe, bọ́ gbé ẹ pamọ́ títí títí, àwọn èèyàn àrípọ́ náà ni.
Ṣé ń tẹ́ ń sọ báyìí ni wípé gbogbo àwọn oníṣẹ̀ṣe pátá ni ò kí ń múrọ́ mọ́ ìṣẹ̀ṣe?
Ìyẹn ni gbogbo oníṣẹ̀ṣe ni o, ìyẹn ni tí ó bá kọ lámọ̀dájú o. Ṣé mo pé nǹkan téèyàn mọ̀ ẹ o, nǹkan téèyàn mọ̀ yàtọ̀ sí nǹkan téèyàn ò mọ̀.
Tí kì í ṣayédèrú.
Bọ̀ gbogbo èèyàn kan ló máa lóun ò mọ̀ ọ́n. Tí wọ́n bá rẹ́ni tó mọ nǹkan lámọ̀dájú, kò sí ní ibi tẹ́mi ti ní pé ìlọsíwájú ń bá kò dé mi sẹ́yìn láti ilẹ̀ lẹ́lòmíì máa ní pé "Ah, ìgbà tó dí ìsìn ní ìlọsíwájú ṣẹ̀ṣẹ̀ ń bá lọ́dọ̀ òun." Níbi òye mi àti ìlànà tèmi yìí àtàwọn tèmi ń bá tí mo bá dókòwò àtàwọn tá a jọ wà láti kékeré, ìfàsẹ́yìn ò bá ìṣẹ̀ṣe rí. Nítorí níbi tí mo dàgbà sí tá a ti ń kọ́fá, àwọn babaláwo tó wà lágbègbè yẹn wọ́n tó mẹ́jọ. Gbogbo wọn lọ́dẹ̀ máa ń dàlejò wọn lóhùn, tó jẹ́ pé a máa ń sá láti ilé èèyàn kan lọ sí ilé èèyàn kan tíṣẹ́ bá fẹ́ pa wá. Tá a bá tún dọ́dọ̀ yẹn náà, a tún máa sá kúrò ńbẹ̀ láti tí lọ síbòmíì. Ìgbà míì à ní níbi ságbà. So ká ní ìfàsẹ́yìn bá kinní yẹn nígbà yẹn, Ẹ jẹ́ ká wo àwọn bàbá yẹn ò ní máa ọwọ́ wọn ò ní máa dí. Káwo ní ìsìn, ó ti tó bí 60 ọdún, 50 ọdún táwọn babaláwo ò ti ń dáko mọ́ lábẹ́òkúta. Ká ní fàsẹ̀yìn bá ni wọ́n á sì máa dáko. Ẹ̀rù ló kàn ń bà mí láyè ìsìn kí nǹkan tá à ń rí gẹ́gẹ́ bí ẹni pòótọ́ nígbà yẹn kó má lè fi rọ́ bàjẹ́ báyìí. Nítorí bí polongo bó ṣe ní ìwúlò náà ló ní ìpalára. Kí ìpolongo yẹn máa lọ kó má pa òótọ́ inú ẹ̀, kó má pa á. Because ẹni tó lè polówó nǹkan dáadáa dáadáa, ó lè jẹ́ ẹni tí ò lámọ̀ jinlẹ̀ nǹkan tó fẹ́ ṣe yẹn. Ibi tẹ́ni tó ní ìmọ̀ yẹn tó ti ń wá kún ìmọ̀ ẹ̀ nípa òun ṣàfẹ́ nímọ̀ sí, òun fẹ́ nímọ̀ sí, ẹni tó mọ bó ṣe ń polongo máa máa wá pé wò kóun ṣáà máa polongo, kóun ṣáà máa rí èèyàn. Ẹ̀rù tó máa ń bà mí nìyẹn gbogbo ìgbà tí mo dẹ̀ máa ń gbàdúrà lọ́wọ́ Elédùmarè pé owó Elédùmarè má jẹ́ kí òótọ́ ọ̀nù ṣẹ̀ṣẹ̀ kú.
Ó dáa.
Òwò tí mò ń ṣe kémi náà lè rí fílẹ̀ fọmọ mi.
Ó dáa. Mo fẹ́ béèrè báyìí pé àwọn kan máa ń sọ, wọ́n ní àwọn ẹ̀sìn ìgbàlódé yìí, bíi àwọn ẹ̀sìn tó dé tá a mọ̀ sí ti Kìrìsìtẹ́nì àti ti Mùsùlùmí, wọ́n ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ sá jìnnà sí ìṣẹ̀ṣe. Ṣé ẹ gbà bẹ́ẹ̀ àbí ẹ gbà bẹ́ẹ̀?
Mo gbà bẹ́ẹ̀, mi ò dẹ̀ tún gbà bẹ́ẹ̀.
Kí ló wá jẹ́ kẹ́ ẹ gbà bẹ́ẹ̀ o?
Ìdí tó yẹ kémi gbà bẹ́ẹ̀ pé wọ́n sá fún ṣẹ̀ṣe ni pé wọ́n ní èké ti dáyé ó ti pẹ́, wọ́n ní ọ̀dàlẹ̀ náà dẹ̀ ti dáyé ó ti jìn. So nǹkan tí ó jẹ́ kémi gbà bẹ́ẹ̀ nìyẹn. Bọ̀wọ́ tó wọn pò ń wá ìṣòro oníṣòro kan, wọ́n dẹ̀ gbé dọ́dọ̀ lójú èmi o, ọ̀gá èmi tó kọ́ mi fá àtàwọn àáfàá lọ́jọ́ ń ṣe. Gbogbo àwọn àáfàá tá a dẹ̀ wí yìí lọ́ máa ń wá, "Ah, ọ̀nà wo la máa gbé gbà, ọ̀nà wo la máa gbé gbà, ọ̀nà wo la máa gbé gbà?"
Pé àwọn àáfàá gan tún wá ń gbaṣẹ́.
Lọ́dọ̀ nìyẹn, kò sẹ́ni tí ò kì í jẹ̀fọ́.
Wọ́n máa ń gbaṣẹ́ lọ́wọ́ àwọn babaláwo.
Téèyàn bá láwọn ara á ṣàwà pé kí lòun lè ṣe. Mo dẹ̀ ti sọ nínú fídíò tá a ṣe tẹ́lẹ̀, tẹ́ bá gbàgbé, mo ní àgbẹ̀ ló lóògùn àrùn. Àgbẹ̀ tó wọ́n dẹ̀dẹ̀ lọ́gá mi, téèyàn kan tá rí ìbá yàtọ̀ gá mi bá kọjá ń bẹ, ara lágbájá yóò yá, bàbá ẹ̀ ńkọ́, ẹni kó wọn àti ìyá ẹ̀ wá rí mi o, wọn á kó wọn ní nǹkan tó máa lò fún. Ṣe pàtó bá lò fọmọ yẹn, tára ọmọ yẹn bá yá, tó bá tún ní nǹkan míì tí ó tún ṣe wọn ṣọ́ọ̀tún ní "Ah, bàbá ibo ni ká tún gbọ́gbọ́n gba o." So ẹni tí ó ń wá ọgbọ́n kò ní límìtà rẹ̀ sí nǹkan ẹyọ kan. Bọ̀ ìṣẹ̀ṣe tí ń gbòòrò sí, ká má parọ́ o, nítorí àwọn tí wọ́n máa ń fi òru dúdú wọlé ńgbà yẹn, wọ́n ti ń wọlé lójúmọmọ báyìí.
Ṣé àwọn bàbá, àwọn pásítọ̀ náà ń kọ́, bóyá bí àwọn wòlíì ti Kìrìsìtẹ́nì, sáwọn náà wọn kì í wá?
Tó bá jẹ́ ní ilẹ̀ Yorùbá, mi ò ní gbàgbọ́ pé àáfàá kan wà, mi ò ní gbàgbọ́ pé wòlíì kan wà.
Àkílódé?
Gbogbo wa ní Yorùbá, Yorùbá dẹ̀ lọ́gbọ́n.
Ìbéèrè mi, ẹ má bínú, ìbéèrè mi ẹ̀ tí dáhùn ẹ̀ o. Ìbéèrè mi ni wípé ẹ mọ̀ pé ẹ sọ pé àwọn àáfàá ibi tẹ́ ẹ ti kọ́ṣẹ́, pé àwọn ọ̀dọ̀gá yín, pé àwọn àáfàá máa wá, àwọn pásítọ̀ náà ń kọ́, àti bí àwọn wòlíì nǹkan kan Kìrìsìtẹ́nì ṣá.
Mi ì fẹ́ specify pé bóyá bí àáfàá àbí wòlíì, ẹ jẹ́ kí n ní àwọn ọ̀màle àti àwọn ọ̀màle àti àwọn onígbàgbọ́.
Àwọn kan máa ń sọ pé àwọn ìṣèmọ̀lé o, pé mùsùlùmí làwọn. Àwọn ìpínlẹ̀ àsọ pé àwọn ìṣèmọ̀lé, pé Kìrìsìtẹ́nì sì làwọn o.
Ẹ̀ka ní Muslim àti Christian wọ́n máa ń wá.
Wọ́n máa ń wá, àwọn wòlíì máa ń wá.
Dandan nìyẹn.
Irú nǹkan wo ló máa ń wá fún? Ṣé irú àwọn nǹkan wo ló máa ń sábà jẹ wọ́n lọ́kàn láti wá? Irú àwọn iṣẹ́ wo náà máa ń wá fún jù?
Kò sí nǹkan tí wọn ò lè wá fún. Ẹni tó láìsàn ọmọ tí bóyá ó fẹ́ wo àrùn kan àbí nǹkan kan, bàbá kí ni ó yá ní kọ́ mọ́ ẹ wá gbọ́ṣẹ́ ẹ̀rọ lọ́la kó máa fi wẹ̀.
Láti ríran ńkọ́?
Ọṣẹ tí ìríran.
Àwọn tó sọ pé Ọmọ wa gba pé bóyá wọ́n lè wá wẹjú, ṣé ṣẹ̀ṣẹ̀ ní kinní yẹn láti wẹjú wọ́n máa rí nǹkan?
Nǹkan tèmi máa sọ yìí olóòtú, a specify kínní fún oníṣẹ̀ṣe ni. Gbogbo wa pátápátá nílẹ̀ Yorùbá lóníṣẹ̀ṣe. Ìwọ tó bá ti dọ̀bálẹ̀ fún bàbá ẹ, tó ti dọ̀bálẹ̀ fún ìyá ẹ, tí bàbá ẹ lè fi ojú bá ẹ wí, tí ìyá ẹ lè fojú bá ẹ wí, o ti ń ṣe ìṣẹ̀ṣe. Ẹ gbọ́ nǹkan tí mo wí o, tí mo fi bẹ̀rẹ̀ ètò. Mo ní labalábá ní finú wọn Ọlọ́run. Bó ṣe ń finú wọn Ọlọ́run ló ń fi ẹ̀yìn wọn ilẹ̀. Adúlá fábìbá eléyìí tí ń ṣàkọ́bí Elédùmarè. Bìbá òde o, àkọ́bí Elédùmarè, àṣọwọ́ bàbá wa làwà bóró. Abá ti ṣìwá o, abá ti kẹ́yìn, àṣọwọ́ bàbá wa làwà bóró. Tá a bá dẹ̀ ń sọ̀rọ̀ ṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe relate mọ́ orò tó ń ṣe nínú generation kan sí generation kejì. Èmi ò kí ń fẹ́ ṣe ẹlẹ́yàmẹ̀yà kí wá ní lágbájá kì í ṣe oníṣẹ̀ṣe, tàmẹ̀dò lóníṣẹ̀ṣe. Oúnjẹ tí wọ́n ń jẹ ní Nàìjíríà, àwa nígbàgbọ́ pé téèyàn bá tí lè jẹ ata, ó lè má sàn. Ẹ̀ẹ́dẹ̀kẹ̀yà ata táwa rí táwa ń jẹ yẹn, tá a bá dèlúù míì, wọn ò lè jẹ, tó bá jẹ wọ́n máa ṣàárẹ̀. Ṣe rí pé oníṣẹ̀ṣe ni gbogbo wa. Àwọn kọ́kọ́ sàsábẹ́ pé kiri yó làwọn ní, àwọn kan sábẹ́ sí pé onímàle làwọn. Èwo ló máa ń jí nínú wa tí ò ní fepo síbẹ̀?
Àwọn míì á sọ pé ṣèbáwọn fi ṣe bẹ̀ ni, ṣèbáwọn ò ta sórí nǹkan kan.
Ẹ kí wá níyàtọ̀ pé ata sọ́bẹ̀ àtata sórí nǹkan kan. Kílẹ̀ ẹni ọ̀n ṣáà ta sọ́bẹ̀. Bó o ta sọ́bẹ̀, bó ta sórí èṣù.
No, wọ́n ní Wọ́n ní wọ́n sáà ta sórí nǹkan.
Bó wọ́n ta sọ́bẹ̀. Ẹ jẹ́ ká wá wò ó, kí ni èmi máa ń sọ nípa ẹ̀. Èmi máa ń sọ fún àwọn èèyàn pé gbogbo òpèsè tá à ń ṣe, igbá tá à ń ṣe, àwo tá à ń ṣe, ó jẹ́ ọ̀nà tí a fi ń fi ọpẹ́ fún àwọn ẹ̀mí àìlèrí tó ń jẹ́ ká máa gbélé ayé.
Àwọn ẹ̀mí àìrí tó ń já máa gbélé ayé.
Bẹ́ẹ̀ ni, Bí afẹ́fẹ́, ó jẹ́ gbòógì tá à ń fi ń ṣèdúpẹ́ fún. Igi jẹ́ gbòógì tá a fi ń ṣèdúpẹ́ fún. Àwọn ewé oko yìí náà wà ní nǹkan tá a fi ń ṣèdúpẹ́ fún. Ilẹ̀ tí gbogbo wa ń tẹ̀ lójoojúmọ́ wà nínú nǹkan tá a fi ń ṣèdúpẹ́ fún.
Babaláwo Ifágbèmí, ẹ má bínú bí tẹ́ dé yẹn. Àwọn kan sọ pé ṣebí Olódùmarè ló dá gbogbo àwọn nǹkan tẹ́ ń sọ yìí, pé kílódé òkú máa fi gbogbo ìbà fún Olódùmarè gan tó dá gbogbo nǹkan. Kí lẹ rí sọ̀rọ̀ yẹn?
Àwa dà fún un.
Àṣẹ.
Wọ́n rí ọtọ́ kí ẹ má bínú. Tí a bá ń sọ̀rọ̀ nípa ìjọba gan, káwò ìjọba in general, kò sẹ́ni lè lọ dúpẹ́ fún ààrẹ o. Kí ààrẹ wo, kò sẹ́ni lè dúpẹ́ fún ààrẹ.
Kò sẹ́ni tó lè
Ìta ààrẹ bá ṣe tí ò bá dáa la máa sọ. Ìtó bá ṣe tó bá dáa, àwọn gómìnà wa la máa fọpẹ́ fún. Ṣé ẹ gbọ́ nǹkan tí mo wí?
Pé àwọn gómìnà máa fọpẹ́ fún bí báwo? Ẹ fún alápẹ̀.
Gómìnà ló máa gboríyìn ẹ̀. Ìtí ààrẹ bá ṣe tó bá dáa, gómìnà ló lóríyìn. Tí ẹ mọ̀ pé àwọn orí ẹ̀kọ́ ìgbà tí ayédáyé social media ni àwọn kan wà tó yẹ pé ìgbà yẹn wọ́n ní wọ́n fún àwọn kan, àwọn state kan lówó ńgbà yẹn. Àwọn gómìnà tí wọ́n ń náwó tiwọn dáadáa, wọn ò lọ yan ààrẹ yẹn o. Àwọn gómìnà yẹn lọ ní àkíní kan, wọ́n dẹ̀ ti gbàgbé pé nǹkan allocation tí ààrẹ yẹn allocate fún wọn lórí lò nígbà yẹn. So that is what we call supremacy of power. Kí ló wá dé tó ṣe sọ fún ọlẹ tí wọn ṣe sọ pé nígbà tá a fẹ́ jẹun, Ọlọ́run ọba ni kó wálé ayé láti wá sèso tá a máa jẹ fún wa? Nǹkan tèmi rí nínú àwọn èèyàn ni pé a máa ń wá ọ̀nà kan àbí ọ̀nà kejì láti escape normal process. Fún àpẹẹrẹ, mo ní bàbá kan tí mo máa ń bá sọ̀rọ̀ dáadáa. Onímàle ni bàbá yẹn. Bàbá yẹn mọ̀ pé babaláwo ni mí. Fún àpẹẹrẹ ni òun ìfẹ́ yá jù. So I don't want to go more spiritual. I was trying to give normal intellectual words so that everybody can actually understand what I'm saying. It will be like I always talk in parable. Ṣé ó dàbí olóòtú àbí kí n lọ nílànà tí Ifá gangan? Olóòtú, mo béèrè ní, ṣé kí n lọ nílànà tí Ifá àbí kí n sọ in general word?
Ẹ lè sọ ní ọ̀nà tí ó máa fi yé gbogbo wa àti àwọn tí ó mọ púpọ̀ nípa Ifá àtàwọn tí ò mọ púpọ̀ nípa ẹ̀.
Ó lè yé gbogbo wa sí.
So ẹ tẹ̀síwájú.
Ok, but Ifá ní, ẹ máa gbọ́ fa, Ifá ní síwájú ohun gbogbo, ká máa fi tẹlẹ́dùmarè síwájú. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ifá ní tí ẹni bá jí kẹ́ni máa kéré ẹni rẹ́rẹ́ rẹ́rẹ́. Ó ní àjí ìkíri ẹni ṣóhun ṣáà ní òdì ẹni. Ó ní mojí mo kí bàbá, mojí mo kí yèyé, mojí mo kí akọ́dá, mojí mo kí aṣẹ̀dá, mojí mo kí bàbá mi èjì òkò, eléyìí tó tẹlẹ̀ fólókun tẹ̀dó. Ṣe rí Elédùmarè tí gbogbo wa mú yọ as point, ó jẹ́ nǹkan tó popular tí gbogbo wa lè fi represent Ọlọ́run ni. Ká nígbà tá a máa bá lẹ́nu àwọn bàbá wa kọ́ ní èṣù ní olórí gbogbo ilé ayé, èṣù yẹn náà ni gbogbo wa máa pèlè Elédùmarè tá à ń pèlè ni. So mo máa ń sọ fáwọn èèyàn pé gbìyànjú, try to be a researcher. Don't be a, it's good to be a believer, but once you believe in something, try to research more about that thing.
Ẹ tẹ̀síwájú.
Ó ní àkókò gbọ̀ngàn.
Ṣé ẹ ṣì wà lójú òpó yẹn?
Bẹ́ẹ̀ ni mo wà bí.
Ẹ tẹ̀síwájú.
Ifá ní agbọ́n bí àkó, agbọ̀n bí àkó. Àkó gbọ́gbọ́gbọ́ àkó wàlé. Àkó gọ̀gọ̀gọ̀ àkó sọnù sájò. Ó ní àgbàlagbà tó fi ṣe ara rẹ̀ sílẹ̀ tó ń jẹ́ tẹni ẹlẹ́ni kiri lóko tí à ń pàkó. Ó ní kó nílé wùwà gbòdògbòdò kò nílé ṣe ní pẹ̀lẹ́. Bó nílé ò bá wùwà gbòdògbòdò tó nílé ò bá ṣe ní pẹ̀lẹ́, máa yá fi lé bàbá rẹ̀ lẹ̀ fún ni. Ṣé gbọ́? Àwa ló nílé, kí ló dé tá wùwà gbòdògbòdò ká lè mú nǹkan tí ìlànà tá à ń bá yìn. What we call Elédùmarè is just something we all believe Elédùmarè is supreme. And where do you get the name Elédùmarè from? It was from Ifá. Ifá ló jẹ́ ká mọ̀ pé nǹkan kan wà tó ń pè l'Elédùmarè o. Nǹkan kan wà pé ní Ifá ní ọ̀sá awo olówó dúró fún olówó, olówó ń tọ̀hún bọ̀ wáyé. Ó ní wòrì awo ọlọ́rọ̀ dúró fún ọlọ́rọ̀, ọlọ́rọ̀ ń tọ̀hún bọ̀ wáyé. Ó ní àti ọ̀sá awo olówó àti wòrì awo ọlọ́rọ̀ dúró fún ọmọ onílẹ̀gẹ̀ǹlẹ̀gẹ̀ tí ó fìdí ẹ̀ pamọ́ tí ọmọ ará ayé ò ní lè rí. Ọmọ onílẹ̀gẹ̀ǹlẹ̀gẹ̀ tí ó fìdí ẹ̀ pamọ́ tí ọmọ ará ayé ò ní lè rí. Adáfá fúnmọ̀ eléyìí tí ó lọ́wọ́ tí ò lẹ́sẹ̀ tí ó fi ara tìpẹ̀ lọ́dọ̀ igi oko. Àfòmọ̀ tí ò lọ́wọ́ tí ò lẹ́sẹ̀ tó fara tìmọ̀ tìpẹ̀ lọ́dọ̀ igi oko. Bí wàá fún Elédùmarè ọlọ́mọ atẹ́ní ọlá lẹ́gẹ́lẹ́gẹ́ eléyìí tí ó máa fìdí ẹ̀ pamọ́ tí ọmọ ará ayé ò ní lè mọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wá wo interpretation Ifá yẹn láti ilẹ̀. Ó ní ọ̀sà olówó, ìwòrì ọlọ́rọ̀.
Ó ní ọmọ onílégèlègé tí gbogbo wa bá mọ ọmọ onílégèlègé, orí ewé ló máa ń talé, a kì í rí ègbò ẹ̀. Kí ló dé tá a béèrè lọ́wọ́ ewé yẹn pé kí ló dé tí wo ò légbò? Which mean tá a bá fẹ́ já ọmọ onílégèlègé yẹn, ó máa ta mórí ewé ní orí ewé yẹn láti máa lọ já. Ṣé yẹn bó a question ewé oko yẹn wípé kí ló dé tí wo ò légbò? Nǹkan tá à ń pè ní, kí ni mo fẹ́ pè é? Nǹkan tá à ń pè ní àṣírí nìyẹn tẹ́lẹ̀dùmarè fi rọlé ayé. Ṣé ń gbọ́ bá mi?
Bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ yín.
So ìdí tí ó ṣe wá jẹ́ pé àwọn irúnmalẹ̀ yẹn ni gbogbo wa ń lọ kóbì là ń kórógbó fún ni pé gẹ́gẹ́ bí ifá kan, Èjì Ogbè, tó sọ bí a ṣe dálé ayé, ṣe gbá kan ṣàwo kan. To cut the long story short, wọ́n fẹ́ dálé ayé. Elédùmarè wá pe àwọn tó jọ wà lóde ọ̀run pé báwo ni a ṣe omi ló ifá yẹn ṣe lọ sọ́rí o, olómi ló wà nílé ayé. Wọ́n ní Elédùmarè wá ní òun tún fẹ́ tẹ̀dó, òun fẹ́ jẹ́ kílẹ̀ fẹ̀, òun fẹ́ gbèrò sí i. Bá ní kí làwọn lè ṣe, wọ́n ní kó ṣiṣẹ́ ẹ̀fá sínú ìkara wọn, ṣiṣẹ́ ẹ̀fá yìí. Ká ṣáà ní pé wọ́n tẹ̀lẹ̀, mi ì fẹ́ jẹ́ kí ìtàn yẹn gùn jù. Lẹ́yìn tó tẹ̀lẹ̀, ó dá ẹ lọ wà níwò, wọ́n ní kó kọ́kọ́ mú ẹranko, wọ́n ní kó kọ́kọ́ rinlẹ̀ wò. Òun lọ́ fi ń pè ní, lọ́ fi ní ọ̀gá. Nígbà tẹ̀ranko ilẹ̀, ó ní orúkọ tí gbogbo àwọn kìíní ń jẹ́ o. Ó dẹ̀ ní orúkọ tí wọ́n fún gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan, yọ kọ̀ọ̀kan, yọ kọ̀ọ̀kan o. So nígbà tó ní ilẹ̀, wọ́n ní ilẹ̀ míì, ok, nígbà tí ilẹ̀ míì kẹ̀, nígbà tí wọ́n da yanrìn sí, wọ́n fọ̀gà sí, ọ̀gá rìn olórí yìí, ọ̀gá padà sílé ayé. Wọ́n lé Elédùmarè dá òrùn. Wọ́n ní ó pàṣẹ fún Ṣàngó, wọ́n ní kó dá òrùn, pé kó lọ ní kó lọ jẹ́ kíbẹ̀ yẹn kó le, ó le. To cut the long story short, that nǹkan tí mo máa ń sọ fún yàn ni pé ṣé ẹ mọ̀ pé bá a ṣe lè mú un, mo fẹ́ máa mú analyzing and of researching wá nínú story yẹn, but time will permit me ṣá kí n má gbà yín lásìkò. Nígbà tí ó dálé ayé tán, ó ní kí àwọn irúnmalẹ̀ tó kù, ó ní kó máa wá wò, kí la tún lè ṣe sí, kí la tún lè ṣe sí, oníkálukú má bẹ́ẹ̀ wá. So ó ní kí gbogbo wọn, ó ní kó máa lọ sí ilé ayé, kó máa lọ gbé bẹ́ẹ̀. Ó ní kó máa lọ, kó máa bọ̀, wọ́n lọ, wọ́n bọ̀, wá fún lẹ́sìn, wọ́n lọ, wọ́n bá ibi máa ti dá, ó ti ṣe tẹ̀dù sí. Ó ní ó dáa, kí ni káwọn dá? Wọ́n dági, wọ́n dẹ́yẹ, wọ́n ṣe gbá, wọ́n ṣàdọ̀ oríṣiríṣi nǹkan. Gbogbo àwọn nǹkan táwọn dá, ó jẹ́ káwọn lè máa lọ mójútó wọn. Wọ́n máa wálé ayé, wọ́n padà, wọ́n wálé ayé, wọ́n padà. Ó dáa, kí ni a fẹ́ tú wá ṣe sí tí ó gba àwọn kan tá a dá yìí tó fi máa lámòjútó? Wọ́n ní kó dá ènìyàn. Wọ́n ní rárá o, ẹ jẹ́ ká dá ọmọ nínú ènìyàn ni o. Ọdẹ èèyàn, nígbà tó dé èèyàn, à ń fẹ̀ sí, à ń fẹ̀ sí, à ń fẹ̀ sí. Ibẹ̀ ni wọ́n ti yọ Ilé Ifẹ̀. Ibi tá a ti ń fẹ̀ sí lọ́ ti yọ Ilé Ifẹ̀. So kí má wàá mọ́wọ́ ẹ̀gbọ́n ṣekúṣe, ìtàn yẹn jẹ́ tán tó gùn gan o. Táyì bá gbà mí, ìtàn téèyàn lè fi 2 hours fẹjú ẹ̀ ni o. So àwọn wo wá ni wọ́n wá ń bẹ̀ wá wò? Òun làwọn òòṣà tá à ń wí yìí. Àwọn lọ́kọ́kọ́ sọ fún wa pé èèyàn kan wà lóde ọ̀run tá à ń pè l'Elédùmarè o. Gbogbo àwọn irúnmalẹ̀ yìí ló wá ṣàbẹ̀wò sí àwọn tÉlédùmarè dá sílé ayé. Àwọn lọ́kọ́kọ́ jẹ́ káyà mọ̀ pé àwọn kan wà nílé ayé o, èèyàn kan wà lóde ọ̀run tá à ń pè l'Elédùmarè o. Nípasẹ̀ àwọn irúnmalẹ̀ tó wá sóde ayé yẹn, àwọn náà tún wá fáwọn èèyàn lágbára, ìtò ń ṣàn bí omi, ìtò ń ẹ mọ̀ nípasẹ̀ wọn láti nígbà ọ̀gá lóòótọ́ l'Elédùmarè wà tá a rí o.
Àwọn ló kọ́kọ́ kọ́ wa bá a ṣe máa máa ṣàdúrà sí Elédùmarè. Àwọn ló kọ́kọ́ fi ohùn sí wa lẹ́nu. Àwọn ló kọ́kọ́ kọ́ wa omi tó bá bomi tó bá ṣàdúrà sí láàárọ̀ ó dáa. Àwọn ló kọ́kọ́ kọ́ wa nípasẹ̀ pé à ń jẹpo, à ń jata. Àwọn náà wá rìnrìn àjò láti lọ síbì, wọ́n ṣàfẹ́ dálé ayé débi pé káwọn bá tí àwọn bá lọ o, ká lè rí tó àwọn pa. Gbogbo wọn padà sí òde ọ̀run. Wọ́n dẹ̀ sì máa ń wálé ayé, afẹ́fẹ́ náà ló fi ń bá wálé ayé. Torí àwọn èèyàn ṣì máa ń sọ pé àwọn rí wọn dáadáa. Ìgbà míì tó bá wà nílé ayé, ó lè jẹ́ bí àlá ni wọ́n máa fi ránṣẹ́ sí èèyàn kan pé "Ah, ó jẹ́ kó bọ òun o." Inú ìrìn àjò àwọn èèyàn pé òkè à ń wámọ̀, à ń wámọ̀, à ń wámọ̀ ló jẹ́ kí a rí ẹ̀sìn Kiriyó kó délẹ̀ wa, ló jẹ́ ká rẹ́sìn ìmàle náà kó délẹ̀ wa. Inú pé à ń wámọ̀ kiri yẹn náà ló jẹ́ káwa náà débi tá a wà yìí. Inú pé à ń wámọ̀ ló jẹ́ káwa náà lára ti máa lo ẹ̀rọ ayélujára, ìmọ̀ náà ló débẹ̀. Ló fi jẹ́ pé àwọn ẹlòmíì gan tí wọ́n bá wá mọ̀ débì kan, wọ́n máa máa sọ pé àwọn ò ní gbàgbọ́ pé Elédùmarè wà. Wọ́n ti jẹ́ pé gbogbo nǹkan tó bá ń wí ó ń ṣe bẹ́ẹ̀. Bọ̀ nǹkan tí gbogbo wa ò tí ò yé gbogbo wa ní pé báwo la ṣe ń wálé ayé, báwo la ṣe ń lọ.
Jẹ́ rí ìbéèrè lè tẹra sọ yẹn pé báwo la ṣe ń wálé ayé, báwo la ṣe ń lọ yẹn. A sì máa nílò láti ṣètò kan lórí ẹ̀ láti mọ púpọ̀ nípa ẹ̀, torí ẹ̀sìn kọ̀ọ̀kan ló nígbàgbọ́ tiwọn, ká wá mọ tìgbàgbọ́ ti inú tìṣẹ̀ṣe yìí. Ṣùgbọ́n mo fẹ́ béèrè nǹkan kan sà. Lónìí lónìí tá a wà yìí, lórílẹ̀‐èdè àgbáyé, àwọn èèyàn ń sọ wípé àwọn ará òkè òkun wọ́n ń tẹ́wọ́ gba ìṣẹ̀ṣe gan kọjá bẹ́ẹ̀, kódà ju àwọn aráalé lọ tó wà nílé ní Nàìjíríà ń bí sà. Ṣé lóòótọ́ ni?
Èmi ò lè ní bẹ́ẹ̀ ni, mi ò lè ní kò kì í ṣe bẹ́ẹ̀ o.
Kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Nítorí mo ti fèsì sí láyé àtilẹ̀ pé ńgbà tí mo wà lọ́mọdé dìgbà tí mo fi wà Nàìjíríà, èrò wọn lé ọ̀gá tó kọ́ mi fá, èrò wọn lé bàbá tó bí mi, gbogbo àwọn ọ̀rẹ́ wọn pátápátá àtàwọn ọmọọṣẹ́ wọn dẹ̀kẹ̀rẹ̀, èrò wọn lé wọn láwọn èèyàn tó jẹ́ Yorùbá. Látẹ̀mí náà dẹ̀ ń ṣe fádẹ́kẹ̀rẹ̀, àwọn Yorùbá ò wọ́n mí. So tí wọn bá wà lù yìí náà, tó bá ní pé àwọn èèyàn ń ṣẹ̀ṣẹ̀ ṣe lójú èmi, báwo mo máa ń sọ̀rọ̀ ẹ̀ bá kan pé mixture of blood ti ń wà láàrin gbogbo wa. Tí mixture of blood bá dẹ̀ ti ń wà láàrin gbogbo wa, connection of spirituality náà máa máa occur sí ni. Tá a bá ti ń dá ìlú ti omi pẹ̀lú Fanta, ó jẹ́ kẹ́ ẹ mọ̀ pé tó bá pẹ́ tó bá yá, Fanta yẹn máa rú. Ẹ wọ àwọn South Africa, wọ́n láwọn fẹ́ wọn Yorùbá, báwọn wish káwọn fẹ́ Yorùbá. Ṣé tí Yorùbá bá fẹ́ wọn sí South Africa, tó bá fún wọn lóyún, ṣé kò ní máa mú wá ṣẹ̀sìn tó ń ṣe nílẹ̀ Yorùbá? Ṣé yẹn ń bá mi?
Àgbọ́yé.
Lèmi ṣe ń sọ pé bí Elédùmarè ṣe ń fi àyè gbà wá sí, bó ṣe ń fi àyè gbà wá pé ká fẹ̀ sí gẹ́gẹ́ bí Ilé Ifẹ̀ bá a ṣe ń fẹ̀ sí ní orírun wa àti nǹkan tí wọ́n jẹ bí wa ṣe ń fẹ̀ sí. Ẹ jẹ́ ká lọ wò in the next 20 years, in the next 20 years or 50 years, ṣé ń gbọ́ bá mi?
Àgbọ́yé.
Gbogbo àgbáyé ló máa máa celebrate World Ifá Festival.
Ifá.
Bí gbogbo àgbáyé ṣe ń bá a ṣe ń celebrate Iléyá, tá à ń celebrate Christmas,
Náà máa celebrate Ifá náà.
Bẹ́ẹ̀ ni gbogbo àgbáyé ló máa celebrate Ifá.
Àwọn èèyàn tiẹ̀ ní ó ti fẹ́ máa rí bẹ́ẹ̀ náà tán báyìí.
Because nǹkan tí Nǹkan tí àwọn yẹn ṣe tó gbẹ́sìn wa wá sí ọ̀dọ̀ tiwa, táwa líkì mọ́lé pé a fẹ́ jáde, àwọn tí wọ́n bí wa náà ti ní káwa náà jáde ká lọ máa polówó nǹkan táwọn ní.
Sà, mo fẹ́ béèrè nǹkan níbi tá a dé yìí, ẹ má bínú. Ìbéèrè yẹn ni pé tá a bá ń wo fíìmù lónìí, ó ní àwọn eré tó máa ń ní àwọn ìṣẹ̀ṣe nínú, wọ́n á ta aṣọ pupa, wọ́n á fi gbogbo owó ẹyọ, gbogbo ẹ̀, wọ́n á ṣe àṣe gbogbo ẹ̀, ìwo ẹtu, gbogbo àwọn wo wọ́n á tò papọ̀, wọ́n á ṣàṣe. Sà, ṣáà lè sọ wípé eré ìtàgé wa tàbí eré tíátà wa ní Nàìjíríà tá à ń wò lórí tẹlifíṣàn àti social media báyìí wípé ó ti ṣèrànlọ́wọ́ fún ọ̀rọ̀ Ifá àti ìṣẹ̀ṣe, àbí ṣe ló tún bọ̀ ń ṣàkóbá fún un?
Ṣé èmi máa sọ nǹkan kan, nǹkan kan ò ṣáà lè ṣàkóbá fólóòótọ́.
Kí ló dé lẹ fi sọ bẹ́ẹ̀?
Nítorí bọ́ọ̀ gba ti tolóòótọ́ láàárọ̀, tó bá di tọjú alẹ́, wọn lọ máa gba tiẹ̀. Mo ti sọ nínú interview kan, mo ní nígbà tí mo wà lọ́mọdé, wọ́n máa ń ní ẹlẹ́bọ ni, ẹlẹ́bọ ni, ẹlẹ́bọ ni, ẹ má sùn mọ́. But daddy mi máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní tó bá ti bú ẹ, Ifá ló bú. Á ní tó bá ti jà, Ifá ló bá jà. Wọ́n á dẹ̀ ní búnibúni ò ní bàwí, wọn ló yẹ ni ló ní kó máa bú ni. Téèyàn ò bá dẹ̀ sọ̀rọ̀ yàn láì dáa, àwọn èèyàn ní wò bóyá ó dà bí ò dáa. Ifá ní ṣùtì ṣùtì wùyẹ̀wùyẹ̀. Ó ní kò sẹ́ni tó máa pè ìdà tó ní tí ò ní rán wọn ṣùtì lára. Wá fún Ọ̀rúnmìlà yìí tí ó máa ṣoore gbogbo tí ọmọ aráyé yóò máa yan ṣùtì ẹnu sí. Eré orí ìtàgé, mo fẹ́ lè ní ó wà nínú nǹkan tó pọ̀ àwọn oníṣẹ̀ṣe lé. Ó dẹ̀ tún wà nínú nǹkan tó tún ba àwọn oníṣẹ̀ṣe tó tún bà wá jẹ́. Fún bí àpẹẹrẹ, aṣáára àwọn bàbá wa Ajílẹ́yẹ tó ṣoríṣiríṣi eré. Ara àwọn bàbá Ògúndé tó ṣoríṣiríṣi eré. Bàbá Ògúngbè náà wà níbẹ̀ tó àwọn kan wà tó yẹ pé cultural film lọ ṣe in total. Ọdẹ ṣì wà up till now. Ìtóníkálùkù bá wà expose sí ló máa wish. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mi ò like eré mi jèrè oníṣẹ̀ṣe lọ o. Ìgbà tí wọ́n ṣe jagunjagun, mo wò ó.
Ẹ wò ó.
Aníkúlápó mo wò ó. Aníkúlápó mo wò ó. Anything cultural ni mo like. When you are talking about cultural thing, èmi máa wò ó. So ìwọ tó bá ní nílànà pé kò lè rí lọ́rẹ́ mi kì í ṣẹ̀ṣẹ̀ sọ, wọn ò ní parọ́ fún ẹ. So táwọn kan bá ní ọdí ẹ̀ sílé babaláwo bá kan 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 bá kan àwọn kan, máa kọ̀ wò wọ́n, máa fi wọ́n rẹ́rìn. Babaláwo tó mọ̀ nìyẹn. Kò possible kẹ́ believe pé kí èèyàn tó fẹ́ kọ ìtàn kó má kọ́ gbéra ẹ̀. Tí n bá kó fún oní tíátà pé kó kọ fíìmù kó fi pọ́ ṣẹ̀ṣẹ̀ lé, kò sí nǹkan tó kàn pẹ̀lẹ́sìn tó kún un, á bú wọn o. Bí ẹni pé kọ́lé èèyàn jalè ni, kó wá polo, kó wá invite olórin kan pé kó wá kọrin fún un, ṣé kò ní kì í? So kò mi ò lójú èmi o, iṣẹ́ wọn ló ń ṣe. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n tàbùkù títa wá bọ̀, ìtàbùkù yẹn náà ló ń fún wa níyì. Ifá kan sọ ó
Ìtàbùkù Ẹ má bínú, ìtàbùkù àti iyì ẹ̀wọ̀n yìí ṣe nǹkan kan náà. Báwo wá ni ìtàbùkù ó ṣe wá máa tún padà fún yàn níyì?
lọ́nà Tí mo bá sọ fún èèyàn pé ah, olóòtú yẹn ò dáa, má dọ́dọ̀ ẹ o, kó wá rí olóòtú lọ́ọ̀kan, kó wá pé ah, kẹ máa wá fáwọn èèyàn ní nǹkan, olóòtú tó ní kò dáa ló ń ṣe báyìí.
Olóòtú tó ní kò dá ló ń ṣe báyìí. Tó bá ṣàdí lọ́jọ́ kan, nǹkan kan á pa wọ́n pọ̀. Tó bá wá rí ní rí pé nǹkan tó ń sọ nípa èèyàn yẹn ò rí bẹ́ẹ̀, á dúró tì lọ́rùn. Òun ló ń fa ìkéde orí ayélujára tó ń ṣẹlẹ̀ sáwọn oníṣẹ̀ṣe nísìn. Ìtàbùkù tó ti fún wa nígbà yẹn táwọn èèyàn wá súnmọ́ tó wá kí ni yóò rí bọ́ ṣe ń sọ yìí, ẹ yé bá àwọn bàbá yìí lórúkọ jẹ́ mọ́. Ìlósùn dẹ̀ máa ìlósùn méjì náà dẹ̀ sọ, ó ní èké máa kó ló kú sínú eérú, ó ní ṣọ̀dàlẹ̀ ṣọ̀dàlẹ̀ náà máa kú, ó ní ó kú sípò èèrùn, ó ní olóòótọ́ nìkan ló kú sínú pósí idẹ tó fàmù rọ̀ sẹ́yìn. Bó o bá ṣèké á yọ lọ́jọ́ iwájú, bó o ṣèkà á yọ níwájú, bó o bá ṣòótọ́ á yọ náà. Kò dẹ̀ sí nǹkan tí a fi àgàbàgebè kónú ẹ̀, ṣé ń gbọ́, tó máa dalẹ̀.
Ọ̀dà. Ó dà, ẹ ṣeun babaláwo Ifágbèmí fún àwọn àlàyé tẹ́ ti ń ṣe látàárọ̀ láti jẹ́ káwọn èèyàn mọ̀ púpọ̀ nípa Ifá. Níbi adé yìí, àwọn míì á lè ṣe ètò yẹn tán lónìí torí ó tún sì láwọn ìbéèrè kan tá a tún sì bí yín nínú àwọn ètò míì tó ń bọ̀. Ṣùgbọ́n lásìkò táwa wà yìí, àmọ̀ràn wo lẹ ní fún àwọn ọ̀dọ́ wa, àwọn èèyàn wa gbogbo jákèjádò àgbáyé lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe àti Ifá ní ṣókí?
Àmọ̀ràn mi fún gbogbo wa jákèjádò orílẹ̀-èdè yìí àti lókè òkun àti ní Nàìjíríà àtàwa Yorùbá, kò kí ń ṣàwa Yorùbá nìkan lẹ̀sìn afẹ́ tí ó bó ṣe ṣàkóbá fún Tápà ló ṣàkóbá fún Yíbò ló ṣàkóbá fún Gàǹbàrí, gbogbo wa pátápátápátá ní o, kò séèyàn kan nínú wa tí ò ṣàkóbá fún. Bọ́ àmọ̀ràn mi fún gbogbo wa ni pé tá a bá ti ń padà sílé, Elédùmarè tí ń ṣe é. Ifá ní oní tí mo mọ̀ ògbó, ó ní ènìyàn tí mo mọ̀ tọ́jà, ó ní ọ̀ṣàrá òṣòro, ó ní tó ẹnu mi jòkó lórí omi lọ dúrà fún Ọ̀rúnmìlà, ó lóun máa gbayé lọ́wọ́ ọ̀gbẹ̀rì. Ó ní èyí èyí ara Ifá ń gbayé lọ ọ̀gbẹ̀rì ò mọ̀. Tá a bá ti wá ń délé, ẹ jẹ́ ká ṣòtítọ́, ẹ má jẹ́ ká rò nírò pé ńgbà tí Elédùmarè ti ń gbà fún ẹja ṣe bó ṣe wù wá. Ẹ má jẹ́ ká ṣayé bí ò ti gbà, ẹ jẹ́ ká ṣe bó ti tọ́. Ẹ jẹ́ kí gbogbo wa ṣètọ́jú ara wa, ẹ má jẹ́ ká fi irọ́ ṣe o. Òótọ́ ni kẹ́ ẹ jẹ́ ká máa ṣe. Ifá ní òtítọ́ korò ó lójoró, ó ní àwí ìgbó ní baálé àrùn, ó ní mo wí fún ọ lónìí, ó ní ó mà tiẹ̀ jù jegbèje lọ. Ifá fún wọn nífẹ̀ẹ́ abùrẹ́, Ifá fún wọn nífẹ̀ẹ́ aṣọ òtítọ́, Ifá fún wọn nífẹ̀ẹ́ aṣọ òdodo. Níbi tí wọ́n jí tí wọ́n ń parọ́ jẹun, àwọn aráàfin abùrẹ́ ló jẹ́ pé òdodo ló ti ń ṣe, ṣùgbọ́n ṣáàgbà tó rí pé ààyè ti gbà wọ́n tó ń bẹ̀rẹ̀ sí ní parọ́ jẹun. Gbogbo nǹkan tó wá fi rọ́kòjò ń bẹ̀rẹ̀ sí ní túká. Nǹkan táwọn ṣe tó ń túká yìí ó tó lọ́ ti gbàgbé nǹkan táwọn bàbá wọn ń ṣe ni. Wọ́n ní kí ló ń ṣe? Wọ́n lótìtọ́ ni. Ìjọ òtítọ́ òde o, omi alẹ̀ ìfẹ́, èmi bùbọ̀jú o, mo tún bùwẹ́sẹ̀. Òtítọ́ òde o, omi alẹ̀ ìfẹ́. Ẹ má jẹ́ ká ṣe bí báwọn bàbá wo ṣe ṣe o.
Ó dáa.
Ifá ní olóró ayé ẹ ṣayé eré. Ó ní àwọn ò sì gbà wọn tí ẹ pa tí wọ́n dà. Àwo Olúyẹmọ dífá fún Olúyẹmọ. Eléyìí tí wọ́n ní kó fẹ́ bọ́ làálẹ̀. Ẹbọ káyé ó yẹ ni kó máa wá mú gbọ́. Bá a sáré ọ̀la àlà. Bọ̀ ẹ jẹ́ ká rántí pé ọjọ́ kan gbogbo wa máa dáwọ́ okùn délẹ̀. Kí la fẹ́ filẹ̀ dọmọ? Báwo láyé ṣe lè yẹ wá lẹ́yìn tá a bá sí ń bẹ̀? Gbogbo èèyàn lè bẹ̀rù wá gbà tá a bá wà ń bẹ̀, bọ́ tá a bá sí ń bẹ̀ mọ́, báwo ni nǹkan wo ṣe ní gbẹ̀dí? Olúyẹmọ ló tàwọn babaláwo lọ. Nǹkan òun ń gbòòrò sí òun láwọn ní láárí náà. Olúyẹmọ ti là tó. Bó ń ṣe ni kó rúbọ báyé ṣe máa yẹ.
Ó lẹ́bọ wo ni òun máa rú káyé ṣe máa yọ òun? Ó ní kó máa ṣòótọ́, ó ní kó máa ṣòdodo, kó máa fa àwọn èèyàn lọ́wọ́ sókè. Ọjọ́ tó ń ṣe nìyẹn. Ọjọ́ wa, ẹbọ káyé yẹni là bá ṣe. Ó ní ìbáṣepá kì í kú láyé o. Ó ní ara àgbà ń dà. Ẹbọ káyé yẹni là bá ṣe. Ẹ jẹ́ ká máa sáré kú bó ṣe máa yẹ wá. Ẹ má jẹ́ ká sáré nítorí ọlà. Ọ̀rúnmìlà, mo yìnbọn wí lẹ́ẹ̀kan sí, mo yìnbọn ṣiṣẹ́ o.
Ẹ ṣeun, ẹ ṣeun, babaláwo Ifágbèmí. Ẹ kí àwọn èèyàn ká máa lọ, gbogbo àwọn tó ti ń gbọ́ yín.
Mo kí yín tẹ̀ṣọ̀ tẹ̀ṣọ̀, mo kí yín tológun tológun. Ìgboro kí dúwá fún wọn lóde ìgboro kí wọ́n sunkún aláìrẹ́ni kí wọ́n ìgboro fàfà dúwá fún ọlọ́fà májọ, ìyẹn sunkún aláìní fàjẹ́. Ẹni tí ebi ń pa nítojú olójúlé kiri, àwọn òtòṣì ẹsẹ̀ níwọ̀nà. Mo fi ifá òtúrá fún, mo fi kí gbogbo wa pátápátá. Elédùmarè aláwà àníláyé àdẹniọlá, àdẹniyì, àdẹni ẹ̀yẹ.
Àṣẹ. Àṣẹ.
Wọ́n máa bá lọ ní pẹ̀lú àwo ìrẹ̀lẹ̀ wíwá fún Ọ̀rúnmìlà eléyìí tí wọ́n kó kun ayé lé lọ́wọ́. Bókun ayé bá já o, ayé olólùso, ayé ẹja fokun ayé dẹ́ngbẹ́rẹ́, okùn ayé ò ní já lọ́wọ́ gbogbo wa o.
Àṣẹ, àṣẹ. Ẹ ṣeun, babaláwo Ifágbèmí. Bàbá kú ní ẹ pé nọ́mbà yín báyìí, ẹ ní ẹ kí n pè é.
Ẹ káàbọ̀ olóòtú. Mo sì máa pè lọ́jọ́ kan.
Ọ̀dà, ọ̀dà, àwọn èèyàn mọ̀ sọ́nà dìgbà náà, torí àwọn èèyàn máa ń sọ pé kí ló dé gan ẹ máa wá sórí ètò ẹ̀ ní pé nọ́mbà ẹ, táwọn bá fẹ́ bá yín sọ̀rọ̀ ńkọ́, ẹ táwọn bá fẹ́ ṣe gbá ńkọ́ tọ̀.
Ọjọ́ tí Kò sí wàhálà.
Ọ̀dà.
A sì máa mọra jù báyìí lọ gbogbo ara.
Ọ̀dà o, babaláwo Ifágbèmí o, ẹ ṣeun ṣeun o. Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé.
Tí ẹ bá fẹ́ ṣe.
A gbọ́ àárín yẹn dáadáa, nẹ́tíwọ̀kì ò jẹ́ ká gbọ́ yín dáadáa mẹ́ẹ̀. Ẹ tún ẹ yá àti ń gbọ́ yín báyìí.
Ọjọ́ tẹ́ bá fẹ́ ṣe àkójọpọ̀ gbogbo wa pátápátá àtàwọn èèyàn yín tó wà lókè òkun àti tó wà ní gbogbo wa máa ríra, ayọ̀ la máa fi ríra.
Àṣẹ, àṣẹ Èdùmàrè. Ọ̀dà.
Mo dẹ̀ mọ̀ pé máa ṣe láìpẹ́. Ẹ má gbàgbé àti pè mí ṣá tẹ́ bá fẹ́ ṣe o.
Tí a ṣe kí ni? Tá a bá fẹ́ ṣe.
Ẹ máa ṣàkójọpọ̀ gbogbo wa, ẹ máa ṣe.
Ẹ rà, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì.
Ẹ máa ṣàkójọpọ̀ gbogbo wa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, láìpẹ́, bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun, ẹ ṣeun, bẹ́ẹ̀ ni, ẹ ṣeun. Tọ́, ẹ ṣeun, babaláwo Ifágbèmí, ẹ afọ àpẹ, ẹ ṣeun o, yóò máa ju yín ṣe o, ẹ ní fàkà kan jẹkọ o, ẹ láṣẹ Èdùmàrè. Tóbi Fásùgbà ló kọ mi. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn? Ẹ jẹ́ àmọ́ lójú òpó ìfi èrò ẹni hàn sí tá a mọ̀ sí comment section yẹn. Ẹ máa pín fídíò yìí fáwọn ẹlòmíì bẹ́ẹ̀ ṣe ń wò ó láti kẹ́kọ̀ọ́. Ẹ máa wò ó kẹ́ ẹ máa pín lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Ẹ alálàní, èmi ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn, dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélukára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélukára tẹ bá ń lò, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale. Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àbọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.